Bóyá Ọlọ́run sọ fúnra ẹ o, bóyá ó gbẹnu ẹlòmíì sọ o, ọ̀rọ̀ Ọlọ́run náà sì ni. Ẹni tí ó bá di alábùkún fún nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ara ọ̀nà tí wọ́n fi máa ń wo ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, irú ojú tí wọ́n fi máa ń wo ọ̀rọ̀ rẹ̀ nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù. Ní báyìí a wà ní ìwé Jòhánù orí kẹfà. Ẹ já ka ẹsẹ̀ 44, ìyẹn ní ẹsẹ̀ 44. Jésù ló ń sọ̀rọ̀ mi báyìí. Ó ní wípé kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ mi bí kò ṣe pé Baba tí ó rán mi fà á, èmi ó sì jí i dìde níkẹyìn ọjọ́. Ṣé ẹ rí gbólóhùn tí Jésù sọ ní báyìí? Tá a bá ronú lórí ẹ̀ dáadáa, gbólóhùn tó ṣe ní kàyéfì díẹ̀ ni. Ó ní pé kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ òun bí kò ṣe pé Baba tí ó rán òun ó bá fà á. Ìyẹn ni pé tí bá ṣe pé Ọlọ́run bá fa ẹni yẹn, ẹni yẹn ò lè wá. Tá a bá wò dáadáa, a máa rò pé bóyá ìyẹn wá túmọ̀ sí pé àwọn tí ò tí wá sọ́dọ̀ Kristi, tí ò tí dẹni ìgbàlà, bóyá Ọlọ́run ni ò tí fà wọ́n wá. Nítorí náà kì í ṣẹ̀bi wọn wípé wọn ò tí ì dẹni ìgbàlà, ẹ̀bi ẹni tí ò tí fà wọ́n wá ni, bóyá ẹ̀bi Ọlọ́run tiẹ̀ ni, a máa lè máa rò báyẹn, ṣùgbọ́n kò ń ṣe bó ṣe rí nìyẹn o. Ẹ jẹ́ kí n tiẹ̀ tó wá fún ẹsẹ̀, ẹ jẹ́ ń fún wa ní ẹsẹ̀ Bíbélì mi tó tún fẹ́ dàbí eléyìí, tó yẹ pé tá a bá wò ó, a tún fẹ́ dàbí, a tún fẹ́ fún wa nírú ìtumọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 13 ẹsẹ̀ 48, ìyẹn ni Ìṣe àwọn Àpọ́stélì orí 13 ẹsẹ̀ 48. Ó ní pé nígbà tí àwọn kèfèrí sì gbọ́ èyí, wọ́n yọ̀, wọ́n sì yin Ọlọ́run lógo. Gbogbo àwọn tí a yàn sí ìyè àìnípẹ̀kun sì gbàgbọ́. Gbogbo àwọn tí a yàn sí ìyè àìnípẹ̀kun gbàgbọ́. Ṣé ìyẹn wá túmọ̀ sí pé àwọn kan wà tó yẹ pé a yàn sí ìyè àìnípẹ̀kun nìyẹn? Nítorí pé Bíbélì sọ pé àwọn tó gbàgbọ́ yẹn o, torí pé a ti yàn wọ́n sí ìyè àìnípẹ̀kun ni o. Rárá o, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ fún wa ò ní pé ó ń sọ nípa nǹkan méjì, ó ń sọ nípa ìyè àìnípẹ̀kun àti ìgbàgbọ́. Nítorí náà ó ń sọ fún wa nípa ìbáṣepọ̀ tó wà láàrin nǹkan méjèèjì ni, wípé ìgbàgbọ́ wọn ló fà á tí a fi lè sọ wípé a yàn wọ́n sí ìyè àìnípẹ̀kun, àti wípé nínú abẹ́ májẹ̀mú tuntun tá a bá sọ pé àwọn tí a ti yàn, orúkọ tí a fi máa ń sábà ṣe àpèjúwe onígbàgbọ́ ni. Ẹ rí i pé nínú ìwé Pétérù ó sọ fún wa wípé ẹ̀yin ni ìran tí a ti yàn, olú àlùfáà orílẹ̀-èdè mímọ́. Nítorí náà ẹni tí a ti yàn, orúkọ tí wọ́n ti ń pe ìjọ Ọlọ́run ni, orúkọ yẹn gangan ecclesia nínú èdè Gíríìkì, ó ní a fi ń pe ìjọ Ọlọ́run, òun gangan ni wọ́n ń pè ní ìjọ. Nítorí náà nígbà tí wọ́n bá sọ fún èèyàn ni wípé àwọn tó gbàgbọ́ yìí o, wọ́n darapọ̀ mọ́ ìjọ. Bẹ́ẹ̀ ni ìtumọ̀ gbólóhùn yẹn tá a bá ṣe àwò fínífíní rẹ̀ dáadáa, kì í ṣe bí wọ́n ṣe bá a ṣe ń kà yẹn wípé àwọn tí a yàn nìkan àwọn ló gbàgbọ́ o, bí ìgbà pé àwọn tí ò gbàgbọ́, bí ìgbà pé agbára kan wà tó ń ṣe wọ́n, tàbí ìgbà pé bóyá Ọlọ́run gangan ló fà á tí wọn ò ti fi ìgbàgbọ́, tí wọn ò ti fi gbàgbọ́ nítorí pé Ọlọ́run ò yàn wọ́n. Rárá, kò sí nǹkan tó jọba yẹn. Nínú májẹ̀mú tuntun, èèyàn kan péré la yàn, ẹni yẹn náà ni Kristi. Ìdí ẹ̀ nìyẹn tọ́lọ́run fi pè ó ní pé èyí ni àyànfẹ́ ọmọ mi. Nítorí náà bóyá brọ́dá Táyé gbàgbọ́, sista Kẹ́hìndé gbàgbọ́, sista Ìdòwú, sista Kẹ́mi, brọ́dá Ṣẹ́gun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sẹ́nikẹ́ni nínú wọn tí a yàn. Ẹnìkan péré la yàn, ẹni náà ni Jésù Kristi. Báwo wá ni a ṣe wá ń pe àwa onígbàgbọ́ ní ẹni tí a ti yàn? Ìdí ẹ̀ ni wípé a wà nínú Kristi, a wà nínú ẹni tí a ti yàn, nítorí pé a ti di alábàápín pẹ̀lú ẹni tí a ti yàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé bíbẹ́ ara ọ̀nà tí Bíbélì fi ṣàlàyé ìbáṣepọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ pẹ̀lú Kristi, ó ní pé ó pè wá ní àjùmọ̀jogún, ó pè wá ní alábàápín.
Alábàápín. Ṣé mọ̀ pé tí ò bá sí ogún, èèyàn kì í jẹ́ àjùmọ̀jogún. Tí ò bá sí nǹkan kan tó jẹ́ nǹkan ìṣúra tàbí tó jẹ́ ipò tàbí tó jẹ́ ọlá tàbí tó jẹ́ ògo, àìsọ yí pé a jẹ́ alábàápín, kí là ń pín? Nítorí náà àwọn nǹkan tá à ń pín òun ni yíyàn tá a yan Kristi, bí a ṣe yan Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tá Pọ́ọ̀lù ó ṣàlàyé fún àwọn ará Éfésù náà, ó ní pé ó ti mú wa jókòó papọ̀ pẹ̀lú rẹ̀. Ó ti mú wa jókòó papọ̀ pẹ̀lú rẹ̀. Àwa náà mọ̀ pé kì í ṣe nípa ti ara, torí pé kò sẹ́nikẹ́ni tó jókòó pẹ̀lú Kristi nípa ti ara lórí àga kan náà. Nǹkan tó ń sọ ni wípé ipò tí Kristi wà, ipò tí Kristi wà níwájú Ọlọ́run látàrí iṣẹ́ ìgbàlà tó ti ṣe. Ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti jẹ́ àjùmọ̀jogún àti alábàápín pẹ̀lú Kristi nínú ipò yẹn. Nítorí náà a lè tọ́ka sí ẹni yẹn gẹ́gẹ́ bí ẹni tí a ti yàn. Nítorí náà níbí báyìí ó ń sọ nípa wípé ẹni tó bá ti gbàgbọ́, àwọn ni a ti yàn. Téèyàn kan bá gbàgbọ́ lénìí, tá bá wàásù ìhìnrere Kristi fún lénìí, tó bá gbàgbọ́, òun náà ti di kíni o, ó di ẹni tí a ti yàn. Tí ò bá tí ì gbàgbọ́, kò tí ì di ẹni tí a ti yàn, nítorí pé kò tí ì jẹ́ alábàápín pẹ̀lú Kristi. Nítorí náà ẹ jẹ́ á padà síbi tá a ti ń bọ̀, ká lọ padà sínú ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 44 yẹn. Ó sọ wípé kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá. Ó sọ wípé kò sẹ́nikẹ́ni tó lè wá sọ́dọ̀ òun bí kò ṣe pé bàbá bá fà á wá. Nítorí náà ọ̀nà wo ni Ọlọ́run fi máa ń fà yàn wá? Torí ẹlòmíín lè kà kó sọ pé Ọlọ́run ò tí ì fà mí wá ni. Tọ́lọ́run bá fà mí wá, èmi náà wá sọ́dọ̀ Kristi. Ẹni sùúrù kọ́ Ọlọ́run fi fà mí wá rárá. Nígbà tí Jésù sọ pé bí kò ṣe pé bàbá bá fà á wá, ìyẹn ni pé bàbá ni ó ṣe é, àbí kò sì sí rọ́ńbẹ̀, bàbá ni ó ṣe é. Ṣùgbọ́n ọ̀nà wo ni bàbá fi máa ń ṣe nǹkan tó máa ń ṣe? Ara ọ̀nà téèyàn fi lè mọ̀ nípa Ọlọ́run ó ní kéèyàn wò láti bẹ̀rẹ̀ pé Ọlọ́run báwo ló ṣe ń ṣe láti bẹ̀rẹ̀. Ara nǹkan tá a rí tá a bá bira wa léèrè yẹn, ara nǹkan tá a rí nínú àwọn ìṣesí Ọlọ́run láti bẹ̀rẹ̀ ni pé ohunkóhun tọ́lọ́run bá fẹ́ ṣe, ọ̀rọ̀ rẹ̀ ló fi máa ń ṣe, àbí? Àwa náà rí yẹn ní Genesis orí 1 nígbà tó sọ pé àjẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, bẹ́ẹ̀ sọ pé ìmọ́lẹ̀ sì wà. Gbogbo ohunkóhun tó bá fẹ́ dá, a sọ pé jẹ́ kí ó wà, nǹkan yẹn á sì wà. Nítorí náà ọ̀rọ̀ ẹ̀ ló fi máa ń ṣáájú, ọ̀rọ̀ ẹ̀ ló fi máa ń ṣe ohun gbogbo tó bá fẹ́ ṣe, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ agbára wà nínú ọ̀rọ̀ rẹ̀, àbí? Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run lọ́lọ́run fi ń ṣe ohun gbogbo tó bá fẹ́ ṣe. Tá a bá wá sọ pé Ọlọ́run ń fààyàn wá, àní rí ọwọ́ kó jáde lóyún ojú sánmọ̀ tí ó wàá múyàn pé wáò, wá wá sọ́dọ̀ Kristi, tàbí tí nǹkan kan tí ó kàn dé gidi ọkàn wa wípé àló gbọ́dọ̀ wá sọ́dọ̀ Kristi ní rárá. Bó o lọ́lọ́run ṣe ń fà wá nípa ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ wo? Ọ̀rọ̀ tí à ń sọ nípa ìwàásù ìhìnrere Kristi. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbọ́ ìhìnrere Kristi, Ọlọ́run ti fà á, ṣùgbọ́n tí ò bá gbàgbọ́, Ọlọ́run fà á ṣùgbọ́n ó ń jára rẹ̀ gbà kúrò lọ́wọ́ Ọlọ́run tó ń fà á. Nítorí náà tá a bá ń gbọ́ ìwàásù ìhìnrere Kristi, a jẹ́ wípé àǹfààní nìyẹn láti gbọ́ bí Ọlọ́run ṣe ń fà wá wá sọ́dọ̀ Kristi. Àǹfààní ńlá nìyẹn. Torí pé ó wọ́pọ̀ àti wípé a máa ń gbọ́ ní gbogbo ìgbà, kò jẹ́ ká sábà náání rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí kì í sì ṣe nǹkan tí ìhà tí àwọn ènìyàn kọ, àwọn tó jẹ́ pé wọ́n ń di alábùkún fún nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá di alábùkún fún nípa ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe irú ìhà tí wọ́n máa ń kọ sí nìyẹn o. Wọ́n ì fojú tẹ́ńbẹ́lú ẹ̀, wọ́n ì rí gẹ́gẹ́ bí nǹkan táwọn ń gbọ́ ní gbogbo ìgbà. Bó o náà ṣe máa ń ṣe, wọ́n á fi ọwọ́ mu bí ìgbà pé Ọlọ́run gan-an ló ń pè wọ́n lórí fóònù. Bẹ́ẹ̀ ni nǹkan ìhà tí wọ́n máa ń kọ tí wọ́n bá ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọn ò ní sọ pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn mo mọ̀ o. Mo mọ̀ ìgbà tó ń dàgbà, mo mọ̀ ìgbà tó kéré gan-an, àgbà tó kéré báyìí, mo mọ̀. Wọn ò ní sọ bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n máa sọ ni pé nǹkan ẹni tó ń sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ ara ẹ̀ ló ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ. Nítorí náà bóyá Ọlọ́run sọ fúnra ẹ o, bóyá ó gbẹnu ẹlòmíì sọ o, ọ̀rọ̀ Ọlọ́run náà sì ni. O ẹni tí ó bá di alábùkún fún nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ara ọ̀nà tí wọ́n fi máa ń wo ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn, irú ojú tí wọ́n fi máa ń wo ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Ẹ jẹ́ á ka ibì kan tí ó fi eléyìí hàn wá. Ẹ jẹ́ á ka ìwé Tẹsalóníkà kìíní, ìwé Tẹsalóníkà kìíní, orí 2, Tẹsalóníkà kìíní orí 2, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13. Ó sọ fún wa, ó ní pé nítorí èyí Ilé àwa ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú lí àìsinmi pé nígbà tí ẹ̀yin gba ọ̀rọ̀ tí ẹ̀yin ti gbọ́ lọ́dọ̀ wa, àní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin kò gbà á bí ẹni pé ọ̀rọ̀ ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ti jẹ́ ní tòótọ́, bí ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó ṣiṣẹ́ gidigidi nínú ẹ̀yin tí ó gbàgbọ́ pẹ̀lú. Ẹ wo ẹsẹ̀ Bíbélì yìí. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ó ní pé ọ̀rọ̀ yẹn ṣiṣẹ́ gidigidi. Ṣé ẹ ti wá rí àṣírí nǹkan tó máa ń fà tí ọ̀rọ̀ yẹn yìí fi ń ṣiṣẹ́ nínú ayé ẹlòmíì? Kò sí bí wọ́n ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn tó, kí wọ́n gbọ́ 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 gbọ́, kí wọ́n gbọ́ láti bí ọdún bíi mélòó kan, kí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ yẹn sá, kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn báyìí ká tó sọ ẹsẹ̀ Bíbélì kan báyìí wọ́n á ti parí ẹ̀. Bó ti wulẹ̀ kí wọ́n gbọ́ tó, ó lè má ṣiṣẹ́ nínú wọn. Nítorí pé níbí báyìí a rí àṣírí bọ́rọ̀ yẹn ṣe máa ń ṣiṣẹ́. Bó o làṣírí ẹ̀jẹ̀ àtún ẹsẹ̀ yẹn kà. Ó ní nígbà tí ẹ̀yin gba ọ̀rọ̀ tí ẹ̀yin gbọ́ lọ́dọ̀ wa, kì í ṣe wípé wọ́n ń sọ wípé ìdí ẹ̀ tí kìnìún yẹn fi jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni pé bóyá wọ́n ríran tàbí bóyá wọ́n lálàá. Rárá o. Ó ní wọ́n gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ wa, àwọn àpòsólì ni wọ́n ń sọ wípé ìyẹn ni pé ẹ̀kọ́ tí àwọn àpòsólì ń kọ́ wọn, wọ́n gbọ́ ẹ̀kọ́ yẹn látọ̀dọ̀ àwọn àpòsólì. Kí wá ní ọwọ́ wo ni wọ́n fi mú un? Wọ́n ní pé ẹ̀yin kò gbà á bí ẹni pé ọ̀rọ̀ ènìyàn. Wọn ò gbà á gẹ́gẹ́ bíi pé ṣé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, mo mọ ẹ̀gbọ́n ẹ̀, mo mọ bàbá ẹ̀, èmi kí ló fẹ́ sọ tá a gbọ́ rí. Wọn ò gbà á bí ọ̀rọ̀ ènìyàn. Ẹni tó bá ti gbà á báyẹn, ọ̀nà bí wọn ò ṣe ní dalábùkún fún nìyẹn. Ó ní wípé ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ti jẹ́ ní tòótọ́, nítorí pé ọ̀rọ̀ yẹn ìsọ̀rọ̀ wa ní tòótọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní wípé bí ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó ń ṣiṣẹ́ gidigidi. Kò sọ pé ó ń ṣiṣẹ́ lásán, ó ń ṣiṣẹ́ gidigidi. Ọ̀rọ̀ yẹn bí ajẹ́ bí idán ni nínú ayé àwọn ará Tẹsalóníkà, nítorí ọwọ́ tí wọ́n fi mú ọ̀rọ̀ yẹn, nítorí ìhà tí wọ́n kọ sí. Nítorí náà, tá a bá fẹ́ kọ̀rọ̀ Ọlọ́run ó ṣiṣẹ́ nínú ayé wa, irú ẹsẹ̀ yìí á kọ̀ ọ́ lẹ̀, á tún lọ ṣàṣàrò lórí ẹ̀ pé àwọn ará Tẹsalóníkà yìí, ọ̀rọ̀ Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé wọn, ẹ jẹ́ kí èmi náà wò, èmi náà fẹ́ kọ̀rọ̀ Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé mi. Nítorí náà, ìhà tí wọ́n kọ sí ọ̀rọ̀ yìí, bó lèmi náà sì lè kọ ìhà yẹn sí, débi wípé ọwọ́ tí màá fi mú ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe mọ̀ pé ara wípé èèyàn ń fi ọwọ́ gidi mú ọ̀rọ̀ Ọlọ́run, ọwọ́ tó lè mú ọ̀rọ̀ Ọlọ́run ni pé téèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, yóò fi nǹkan míì lẹ̀, èèyàn ó kọ́ lẹ̀, èèyàn ó padà lọ síbi nǹkan téèyàn kọ, èèyàn ó tún ronú lórí ẹ̀, èèyàn ó tún gbàdúrà lé lórí. Ara ọ̀nà tó ń fi hàn wípé mo rí kinní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.